Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Kókó inú ìròyìn náà.
Ẹranko kan tí ó pera rẹ̀ ní Ìgbò tí ó dẹ̀ tún sọ èdè Benin ti sọ̀rọ̀ àlùfàǹsá sí ọmọ ìbílẹ̀ Yorùbá.
Wọ́n ṣe àwárí òkúta amúnáwá lórílẹ̀-èdè Congo.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ọ̀rọ̀ tí a mú wá fún wa ní fífi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá.
Ìbíkúnlé Amósùn ti jẹ́wọ́ o pé òun ló fa wàhálà tí iléeṣẹ́ China ń bá Nàìjíríà fà lórí gbàgede ìṣòwò àìlówó orí ní ìpínlẹ̀ Ògùn. Ọlọ́pàá Nàìjíríà dójú ti orílẹ̀-èdè wọn.
Ewu tí ó wà nínú oúnjẹ irúgbìn tí a ti yí padà yàtọ̀ sí oúnjẹ irúgbìn àbáláyé.
Òyìnbó ń jowú ìṣẹ̀dá aláwọ̀ dúdú.
Ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin, rárá o.
DRY kò sí lára Nàìjíríà. Iléèwé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin tàbí ọ̀rọ̀kọrọ̀ mìíràn tìtorí jíjẹgàba Nàìjíríà sórí ilé wa ni a máa mọ̀. Ẹ má ṣe bá wọn lọ́wọ́ sí ohunkóhun tó jẹ́ ti ìjọba Nàìjíríà.
Ẹ bá wa ká lọ fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tòní.
A ò mọ orúkọ ọkùnrin náà o, ṣùgbọ́n a rí ojú rẹ̀ gedegbe nínú fídíò tí ó ṣe ní orí ẹ̀rọ ayélujára tí ó ń sọ̀rọ̀ ẹranko ọ̀rọ̀ wèrè pé kí àwọn Ìgbò ní Èkó kí wọ́n dìde, kí wọ́n gbógun ti ọmọ Yorùbá, kí wọ́n sì ju Yorùbá sínú omi ọ̀sà, kí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tí ó pè ní ọba. Bí ó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ń sọ̀rọ̀ láti gbè sí ẹ̀yìn Ìgbò, bẹ́ẹ̀ náà ni ó sọ pé ọba àkọ́kọ́ ní Èkó pé Benin ni ó ti wá. Ó wá sọ pé Yorùbá kọ́ ló ní Èkó àti pé àwa Yorùbá ò lè sọ pé àwa la ní nǹkan tí ọkùnrin òmùgọ̀ yìí sọ pé kì í ṣe tiwa. Ohun kan tí ó hàn gbangba nínú fídíò yìí ni pé ọmọ Ìgbò ti dàníyàn, wọ́n sì ti pète àti ṣígun láti dojúkọ ilẹ̀ Yorùbá, pàtàkì ìlú Èkó. A ò mọ orúkọ ọkùnrin yìí, ṣùgbọ́n a rí ojú rẹ̀ gedegbe nínú fídíò ọ̀hún. Èyí jẹ́ ẹ̀rí nígbà tí àsìkò bá tó pé ó pè fún ogun láti dojúkọ ilẹ̀ Yorùbá àti ọmọ Yorùbá. Ibi tí ọkùnrin ẹranko náà gọ̀ dé, ó ní tí ó bá ti tó àsìkò kí àwọn ọmọ Ìgbò ní Èkó finá jó gbogbo Èkó. Àlá tí kò lè ṣẹ. Ara nǹkan tí a máa ń sọ náà nìyẹn pé àwọn ọmọ Ìgbò wọ́n gọ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìgbéraga wèrè, ojú wọn á já nígbà tí ìjọba orílẹ̀-èdè wa tí wọ́n ti wà lórí àlééfà, tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, 2024, Democratic Republic of the Yorùbá, DRY. Nígbà tí a bá ti wọ inú àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní orílẹ̀-èdè wa yìí, gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, a ò gbọ́dọ̀ gọra wa o.
Ká má ṣe rò pé àwọn ẹranko Ìgbò wọ̀nyí ń ṣeré ni. Ìyẹn kò túmọ̀ sí pé kí á dààmú o. Ohun tí à ń sọ ni pé a ò gbọ́dọ̀ rò pé Ìgbò kankan ní ìfẹ́ wa lọ́kàn rárá. A dẹ̀ gbọ́dọ̀ ṣe àkíyèsí gbogbo ọmọ àlè Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ aláìlọ́gbọ́n, tí ọ̀rọ̀ wọn máa máa gbè sẹ́yìn Ìgbò nítorí pé One Nigeria làwọn ń fẹ́ ní tiwọn. Ohun kan pàtàkì tí ó jẹyọ nínú ọ̀rọ̀ àlùfàǹṣá tí wèrè ọkùnrin kò jẹ́ Ìgbò kò jẹ́ Benin yìí sọ ni pé ó rò pé Nàìjíríà ni a ṣì wà, kò mọ̀ pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá èyí tí Èkó wà ti jáde kúrò lára Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni wa tí àgbáyé sì mọ̀ láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Ó rò pé ọ̀rọ̀ Nàìjíríà lélẹ́yìí ni ẹnu rẹ̀ rírùn ṣe ń pọ ìgbẹ́ ìdí rẹ̀ jáde. Bí ẹ bá ṣe ń gbọ́ bí ó ṣe ń sọ̀rọ̀ ni ẹ ti máa mọ irúfẹ́ ìkórìíra tí àwọn ẹranko Ìgbò wọ̀nyí ní sí ìran Yorùbá. Ó wáá sọ tán, ó ní bàbá tó bí Odumegwu Ojukwu, ìyẹn ọ̀gá àwọn Ìgbò nígbà ayé ogun Biafra lọ́hùn-ún, ó ní bàbá tó bí èyí ní Louis Ojukwu, pé òun ló mú ìdàgbàsókè wá sí ìlú Èkó. Orúkọ Louis Ojukwu tí ó dá yẹn jẹ́ ẹ̀rí ńlá pé ìpètèpèrò ìran Ìgbò láti gbógun ti ìran Yorùbá ní gbogbo ọ̀rọ̀ rírùn tí ọkùnrin tí kò ní ọpọlọ yìí ń sọ. Ó tún wáá dárúkọ Hebrew pé àwọn tó mú ìdàgbàsókè wá sí Èkó nìyẹn. A ò wá mọ èyí tí ó ń sọ nínú àwọn Hebrew o, torí àwọn Hebrew pọ̀. A dẹ̀ mọ̀ pé Hebrew ọmọ Delta ní Nàìjíríà ni wọ́n. Bí ọkùnrin aláìlọ́pọlọ yìí ṣe ń sọ̀rọ̀ tí ó ń yí àwọn Ìgbò mọ́ Benin àti mọ́ Delta fi hàn gbangba pé ara àwọn Biafra ni. Torí àwọn Biafra ni wọ́n máa ń sọ pé ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Delta ní Nàìjíríà pé Biafra ni wọ́n. Bí àwọn Ìgbò ẹlẹ́nu gọbọi wọ̀nyí kì í ṣe mọ àyè wọn nìyẹn. Eegun apá wọn ni wọ́n fi ń ronú, ihò ìdí wọn ni wọ́n dẹ̀ ń gbà fi sọ̀rọ̀. Ọmọ Yorùbá tí ó bá rò pé Ìgbò kan wà tí ó ní ìfẹ́ òun, ó tan ara rẹ̀ jẹ. Ìkìlọ̀ ọ̀dẹ̀ ni eléyìí jẹ́ fún gbogbo ọmọ Benin àti ọmọ Delta tí ó wà nílùú Èkó, Democratic Republic of the Yorùbá DRY, pé kí ẹ má ṣe jẹ́ kí àwọn Ìgbò ó kó tiwọn bá yín o. Ìran Ìgbò ti dáràn ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY, ìyẹn ti dájú.
Tí a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè tí Olódùmarè kẹ́ pẹ̀lú ohun àlùmọ́ọ́nì lóríṣiríṣi ní àgbáyé, ipò kìíní ní orílẹ̀-èdè Congo wà o. Ṣe láìpẹ́ yìí ni a rí fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára níbi tí a ti rí ọkùnrin òyìnbó kan pẹ̀lú àwọn òkúta kan tí ó ń ṣe àyẹ̀wò rẹ̀. Bí arákùnrin yìí sì ti ń fi òkúta méjì kan ara wọn, bẹ́ẹ̀ ni iná sì ń jáde níbẹ̀. Ọkùnrin náà tún tẹ̀síwájú nípa fífi okùn amúnáwá kan ara òkúta náà ní iná sì ń tàn lára gílóòbù tí ó fi ń ṣe àyẹ̀wò ọ̀hún. Ṣùgbọ́n ó ṣeni láàánú o, bí orílẹ̀-èdè Congo ṣe ní oríṣiríṣi ohun àlùmọ́ọ́nì tó, bẹ́ẹ̀ ni ìṣẹ́ àti ìyà ń bá wọn fínra nítorí pé àwọn amúnisìn ni wọ́n ń ṣe àkóso orílẹ̀-èdè wọn. Ṣebí bí Olódùmarè ṣe kẹ́ orílẹ̀-èdè Congo yìí náà ló ṣe kẹ́ àwa náà ní ilẹ̀ Yorùbá pẹ̀lú oríṣiríṣi ohun àlùmọ́ọ́nì, ṣùgbọ́n tí àwọn amúnisìn àti àwọn olóṣèlú apanilẹ́kúnjayé ìlú agbésùmọ̀mí Nàìjíríà tí a ti jáde kúrò ń kó gbogbo rẹ̀ tí wọ́n sì ń pín láàrin ara wọn, tí wọ́n wá ń fi ebi pa àwọn ará ìlú. Àwọn ni wọ́n ń fún àwọn orílẹ̀-èdè tí ó fẹ̀gbẹ́ tì wọ́n ní iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n àwọn ará ìlú wọn kò rí iná lò. Ìlú tí owó oṣù òṣìṣẹ́ kò lè ra àpò ìrẹsì kan, tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń kú ikú àìtọ́jọ́ látàrí àìrí ẹ̀tọ́ wọn gbà láti fi ṣe ìtọ́jú ara wọn. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé ìlú Nàìjíríà? Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ìran Yorùbá, fún ìfẹ́ ìran wọn tí wọ́n ní, tí wọ́n sì lo oore ọ̀fẹ́ tí Olódùmarè fún wọn láti gba ìran wọn kúrò lóko ẹrú. Nítorí náà, gbogbo àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a fi ọkàn wa balẹ̀. Olódùmarè ti gbà wá ní àgbàtán Kúrò nínú oko ẹrú agbésùnmọ̀mí Nàìjíríà, ìran Yorùbá kò sì ní padà sẹ́yìn mọ́ láéláé.
Nínú èdè Yorùbá, àwọn ọ̀rọ̀ kan wà tí ó jẹ́ wípé bákan náà ni kíkọ sílẹ̀ wọn, ṣùgbọ́n ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní. Fífi àmì sí orí àwọn ọ̀rọ̀ bí eléyìí yóò mú kí a lè pe àwọn ọ̀rọ̀ náà bí ó ti yẹ. A sọ eléyìí fún wa láti lè jẹ́ kí àwa ọmọ Yorùbá lè mọ pàtàkì fífi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá, nítorí wípé láì fi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá, a kò ní lè pe ọ̀rọ̀ náà bí ó ti yẹ. Èyí sì lè mú àbùdá bá ọ̀rọ̀ náà tàbí sọ ìtumọ̀ ọ̀rọ̀ nù nígbà tí òǹkàwé kò bá pè é bí ó ti yẹ. Tí a bá sì ṣe àkíyèsí àwa ọmọ Yorùbá lónìí, ńṣe ni a kàn máa ń kọ àwọn ọ̀rọ̀ sílẹ̀ láì fi àmì sí i tí a kò sì ní bìkítà rárá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ìran Yorùbá, tí Olódùmarè rán sí wa ní àkókò yìí láti ṣàwárí gbogbo ògo ìran Yorùbá tí ó ti sọnù. Nítorí pé màmá ti sọ fún wa wípé àlàkalẹ̀ ètò tí Olódùmarè gbé lé wọn lọ́wọ́ máa dá wa padà sí orísun wa. Ọmọ Yorùbá, a kú oríire.
Ṣé láìpẹ́ yìí ni a mú ìròyìn tó wa létí pé iléeṣẹ́ China kan, Shanshan, gbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ bàálù tí Nàìjíríà ń lò fún ààrẹ wọn, látàrí pé ìjọba ìpínlẹ̀ Ògùn nígbà tí a sì wà nínú Nàìjíríà fagilé àdéhùn tí wọ́n jọ ní lórí pé kí Shanshan ó ṣe àkóso gbàgede náà, Free Trade Zone. Gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà fífagilé àdéhùn náà, Ìbíkúnlé Amósùn, sọ pé ẹ̀bi òun ni o. Ó níṣẹ́ ni wọ́n tan òun jẹ tí òun fi gbé iṣẹ́ náà fún Shanshan lábẹ́ àkóso ìkan nínú àwọn iléeṣẹ́ abẹ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Shanfu. Ọ̀tọ̀ ní iléeṣẹ́ China tí Gbẹ́ngà Daniel gbé iṣẹ́ náà fún ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní 2007 kí Amósùn tó wá gbé fún Shanshan lábẹ́ òṣìṣẹ́ Shanfu. Ó ní ṣàdédé wá ní Shanfu Shanshan yìí wá bá òun ní bíi 2016 tí wọ́n sọ pé iléeṣẹ́ China tí Gbẹ́ngà Daniel kọ́kọ́ gbé iṣẹ́ yẹn fún kò má ṣe dáadáa, ni òun bá sọ fún Ṣànfù yìí pé ó dáa, ẹ̀yin ẹ máa bá wa ṣe títí tí a máa fi ṣe ìwádìí ẹ̀sùn tí ẹ mú wá yìí. Èèyàn wá bá ẹ pé orogún òun kò má ṣe, ó wá sọ pé ẹni tí ó wá fẹjọ́ sùn kí ó máa ṣe títí tí wàá fi ṣe ìwádìí bóyá irọ́ ló ń pa tàbí kì í ṣe irọ́. Tó àti gbọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Amósùn sọ pé òun wá rí i pé irọ́ gbà ní Ṣànfù ń pa, ló bá fagilé àdéhùn tí ó ní pẹ̀lú Ṣànfù. Ní Ṣànfù bá lọ fẹjọ́ sùn àwọn kòkárí iléeṣẹ́ wọn Ṣànṣàn, ní Ṣànṣàn bá gbọ̀nà ilé ẹjọ́ káàkiri àgbáyé. Ìwọ̀nyí ló fa kí Ṣànṣàn máa gbẹ́sẹ̀ lé ohun tí ó bá ti jẹ́ ti Nàìjíríà níbikíbi tí wọ́n bá ti lè rí i, torí Nàìjíríà ṣá ni àwọn lè dìmú nígbà náà lọ́hùn tí a sì wà lára wọn. Ṣùgbọ́n láti ogúnjọ́ oṣù Bélú 2022 ni àwa ti wá jáde kúrò nínú Nàìjíríà, tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ ìṣèjọba ara ẹni tiwa láti ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, 2024. Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, a mú èyí wá fún wa gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ni o, kì í ṣe kí a wá máa ro kí leléyìí. Ìjọba wa, ìjọba orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, DRY, gẹ́gẹ́ bí ìjọba mọ gbogbo ohun tí DRY máa ṣe nígbà tí a bá ti wọlé sí oríkó iléeṣẹ́ ìjọba wa gbogbo. Mọ̀mọ́ wa òjíṣẹ́ Olódùmarè, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, dẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo ohun tí ó jẹ mọ́ orílẹ̀-èdè mìíràn káàkiri àgbáyé ni DRY máa wò fínífíní láti mọ ohun tí ó ṣe kíni tí kíni fi ṣe kíni. Ẹ̀hẹ́n, ó ti yé wa. Ọlọ́pàá Nàìjíríà dójú ti orílẹ̀-èdè wọn. Wọn ò mọ̀ pé obìnrin òyìnbó láti ìlú Netherlands yìí ń ṣe fídíò wọn, ó sì ń ya fọ́tò wọn. Àwọn kan rí i lórí alùpùpù tí ó ń gùn lọ sí ìlú Àbújá ní orílẹ̀-èdè wọn Nàìjíríà. Ni àwọn ọlọ́pàá Nàìjíríà méjì ọ̀hún wá dá a dúró pé kí ó fún àwọn lówó. Ibi tí wọ́n ti ń rẹ́rìn-ín tí wọ́n ń fẹyín kẹ́kẹ́kẹ́ pé àwọn ti rí nǹkan jẹ. Wọn ò mọ̀ pé gbajúgbajà tí orúkọ rẹ̀ ń jẹ́ Itchy Boots ní ẹ̀rọ ayélujára YouTube ni, ṣùgbọ́n tí orúkọ rẹ̀ gangan jẹ́ Nurali ní obìnrin yìí. Iṣẹ́ fíìmù ṣíṣe ni ó yàn láàyò tí ó sì nífẹ̀ẹ́ gidi sí kí ó máa gun alùpùpù rẹ̀ káàkiri àgbáyé. Ṣerúfẹ́ ẹni tí ó ń ṣe irú iṣẹ́ yẹn akúkú ti ní Oríṣiríṣi ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tó ń bẹ lára rẹ̀ tí ẹlòmíràn kò mọ̀, tí ó fi ń ṣe fídíò, tí ó dẹ̀ ń ya fọ́tò láì gbé nǹkan ya fọ́tò ọ̀hún dání tí ó wà lára rẹ̀. Ńṣe ni àwọn àsìtáàní tí wọ́n ń pè ní ọlọ́pàá Nàìjíríà méjì yìí rí o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ owó, òun náà ń bá wọn rẹ́rìn-ín tí wọn ò mọ̀ pé ó ń ya fọ́tò wọn, bẹ́ẹ̀ ló ń ṣe fídíò wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo nǹkan tó yà ló gbé sórí ẹ̀rọ ayélujára káàkiri àgbáyé. Ní àwọn aláṣẹ ọlọ́pàá wọn ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà bá bọ́ aṣọ lọ́rùn àwọn ọlọ́pàá wọn méjì ọ̀hún. Èwo tiẹ̀ ní tiwa nínú ọ̀rọ̀ náà gan-an? Tiwa ni pé Èdùmàrè mà ṣe wá lóore gidi. Ṣé bí àwa náà ìbá ṣe gba ojútì káàkiri àgbáyé nìyẹn, tí kì í bá ṣe jíjáde tí a ti jáde kúrò nínú ìlú adójútini wọn ọ̀hún láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a dẹ̀ ti ní ìṣèjọba ara ẹni tiwa báyìí láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, kí a máa gbọ́, kí a tún tún gbọ́. Ẹnikẹ́ni ó ṣe Yorùbá ni, kò ṣe Yorùbá ni, tí ó bá hu ìwà Nàìjíríà ní orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, DRY yìí, kí ó mọ̀ pé tòun ti bá òun.
Ewu tí ó wà nínú oúnjẹ irúgbìn tí a ti yí padà yàtọ̀ sí oúnjẹ irúgbìn àbáláyé. Ìbá jẹ́ pé àwọn adelé wa ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan jákèjádò orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni, àwa ọmọ Yorùbá ìbá má nípa nínú ewu tí ó wà nínú ìjàm̀bá àwọn oúnjẹ aṣekúpani tí Bill Gates àti àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi ń pín kiri yìí. Ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí Nàìjíríà tó ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa ti gbàbọ̀dè oúnjẹ búburú yìí. Nítorí náà, àwa ọmọ Yorùbá ní láti ṣọ́ra gidi. Ní orílẹ̀-èdè kan ní àgbáyé, ní ṣọ́ọ̀bù kan tó wà fún àwọn oúnjẹ irúgbìn àtọwọ́dá wọ̀nyí, olùtajà náà ṣe àlàyé kíkún fún oníròyìn kan tí ó béèrè lọ́wọ́ rẹ̀ pé ǹjẹ́ ewu wà nínú jíjẹ wọ́n. Obìnrin náà sọ pé ewu wà níbẹ̀. Ó ní àwọn oúnjẹ yìí kì í ṣe ara lóore nítorí kì í kúrò lára bọ̀rọ̀ tí a bá fi ṣe oúnjẹ, wọ́n sì lè dúró lára ènìyàn fún bíi ọdún 5, 7 tàbí 10, tí ó sì lè fa àrùn ọlọ́jọ́ pípẹ́ sára. Oníròyìn náà tún tẹ̀síwájú nínú ìbéèrè rẹ̀ wípé báwo la ṣe lè dá oúnjẹ aṣekúpani yìí mọ̀ lórí igbá tí a bá fẹ́ rà wọ́n. Obìnrin oníṣọ́ọ̀bù náà fèsì pé ó nira, àti pàápàá jùlọ ẹ̀ka tí ó wà fún ìdámọ̀ láàárín àwọn irúgbìn àtọwọ́dá yìí àti ti àdáyébá kò kọbi ara sí i mọ́. Èyí wá mú kó rọrùn fún iléeṣẹ́ tí ó ń pèsè àwọn oúnjẹ àtọwọ́dá wọ̀nyí láti má jẹ́ dandan fún wọn mọ́ láti fi àmì ìdánimọ̀ sí i. Èyí sì léwu púpọ̀. Àìsàn kò ní wọlé tọ̀ wá o, kí ojú má sì rí ibi, gbogbo ara lóògùn rẹ̀. Gbàrà tí àwọn adelé wa bá ti wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá láìpẹ́ yìí, kò ní sí àyè fún ìwà aburú yìí mọ́. Àwọn adelé wa yóò bẹ́gi dí ọ̀nà gbogbo nǹkan rádaràda wọ̀nyí.
Òyìnbó ń jowú ìṣẹ̀dá aláwọ̀ dúdú. Oríṣiríṣi nǹkan ni a ti gbọ́ nípa bí àwọn òyìnbó amúnisìn ṣe fẹ́ kó aláwọ̀ dúdú kúrò nílẹ̀ kí wọ́n lè gbalẹ̀ wa, èyí tó jẹ́ ilẹ̀ ọlọ́ràá, àti kí àlùmọ́ọ́nì ilẹ̀ wa ó lè di tiwọn pátápátá láìsí àtakò kankan. Ṣùgbọ́n kì wá ń ṣe èyí nìkan ni àwọn òyìnbó wọ̀nyí ń wá o. Paríparí rẹ̀ ni pé àwọn òyìnbó wọ̀nyí ń jowú irú ìṣẹ̀dá tí Olódùmarè ṣẹ̀dá aláwọ̀ dúdú, tí ó jẹ́ pé ìṣẹ̀dá wa ló ní agbára jù tó sì ní ògo jù ní gbogbo àgbáyé. Gbòógì nínú ìdí nìyẹn tí wọ́n fi ń wá ẹ̀yà ara aláwọ̀ dúdú kí wọ́n lè ṣe ẹ̀dá rẹ̀ láti inú yàrá sáyẹ́ǹsì tiwọn. Èyí tí ó túmọ̀ sí pé kí ó má ṣe sí ènìyàn dúdú mọ́ ní àgbáyé, ṣùgbọ́n kí ó jẹ́ pé àwọn tí ó jẹ́ òyìnbó nísìnyìí ni wọ́n á wà nírúfẹ́ agbára àti ògo tí ènìyàn dúdú ní. Ọkùnrin ará ìlú Kenya kan tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára YouTube lórí nǹkan wọ̀nyí sọ pé Ẹlẹ́dàá kò lè gbà kí èrò àwọn amúnisìn òyìnbó wọ̀nyí kí ó ṣẹ, nítorí tí Èdùmàrè ló máa lékè ṣáá ni. Àwa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ní láti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni ó sì máa tú Ṣùgbọ́n ní agbára Olódùmarè, kí àwọn agbésùnmọ̀mí ìlú wèrè Nàìjíríà ó kúrò lórí ilẹ̀ wa ná. Kí ìjọba wa, ìjọba Democratic Republic of the Yorùbá (DRY) ó wọlé sínú àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo káàkiri orílẹ̀-èdè wa. Ní ìgbà náà ni ẹ̀kúnrẹ́rẹ́ oríṣiríṣi nǹkan máa wáyé ní ìdàgbàsókè ọlọ́kan-ò-jọ̀kan àti ọ̀pọ̀lọpọ̀ ohun tí ojú wa sì máa ṣí sí fún òtítọ́ láti lékè. Kí ìran Yorùbá ó wà ní ṣíṣe ipò tí Olódùmarè ti fi wá sí.
Ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin, rárá o! Gbogbo ọmọ ilé-ìwé girama ní ilẹ̀ Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ kúkú ti mọ̀ tẹ́lẹ̀ pé kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Nàìjíríà àti pé a ti kúrò nínú Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a dẹ̀ ti bẹ̀rẹ̀ ìjọba ti orílẹ̀-èdè wa láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni olórí ìjọba adelé wa ti sọ pé kí gbogbo ilé-ìwé kí ó sì wà ní títìpa báyìí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Nàìjíríà ṣì ń jẹ gàba lórí ilẹ̀ wa, a ò dẹ̀ gbọ́dọ̀ ṣe ohun tí Nàìjíríà ń ṣe. Nísinsìnyí, a gbọ́ pé wọ́n fẹ́ ṣe ìdíje ọ̀rọ̀ sísọ ọlọ́dọọdún ní ìlú Nàìjíríà àti pé àkòrí ọ̀rọ̀ ìdíje náà tí ó wà fún àwọn ọmọ ilé-ìwé girama ni ó yẹ kí òfin Nàìjíríà fi ààyè gba ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọmọ ilé-ìwé, ẹ má ṣe bá wọn kópa nínú ìdíje ọ̀rọ̀ yìí. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) kò sí lára Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ náà ni a lòdì sí ọ̀rọ̀ ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin. Ẹ má ṣe bá wọn súnmọ́ ibi tí wọ́n ti ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. A kì í ṣe ara Nàìjíríà mọ́. Àwa òbí, ẹ jẹ́ kí a bá àwọn ọmọ wa sọ̀rọ̀ kí wọ́n má ṣe súnmọ́ ohunkóhun tí ó jẹ́ ti ìjọba Nàìjíríà, kí wọ́n má dẹ̀ kópa tàbí lọ́wọ́ sí ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin tàbí obìnrin sóbìnrin.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹranko kan tí ó pera rẹ̀ ní Ìgbò tí ó dẹ̀ tún sọ èdè Benin ti sọ̀rọ̀ àlùfàǹsá sí ọmọ ìbílẹ̀ Yorùbá.
Wọ́n ṣe àwárí òkúta amúnáwá lórílẹ̀-èdè Congo.
Lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá lónìí, ọ̀rọ̀ tí a mú wá fún wa ní fífi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá.
Ìbíkúnlé Amósùn ti jẹ́wọ́ o pé òun ló fa wàhálà tí iléeṣẹ́ China ń bá Nàìjíríà fà lórí gbàgede ìṣòwò àìlówó-orí ní ìpínlẹ̀ Ògùn. Ọlọ́pàá Nàìjíríà dójú ti orílẹ̀-èdè wọn.
Ewu tí ó wà nínú oúnjẹ irúgbìn tí a ti yí padà yàtọ̀ sí oúnjẹ irúgbìn àbáláyé.
Òyìnbó ń jowú ìṣẹ̀dá aláwọ̀ dúdú.
Ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin, rárá o! A ò rí ìròyìn tòní jù báyìí lọ. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.